Bí ó ṣe dàbí pé èèyàn ń yọ́jẹ̀ wọ́n ṣe rọra ń ṣe é díẹ̀díẹ̀. Nǹkan máa ṣẹlẹ̀ kí oníkálukú dẹ̀ lọ múra ni, torí ó ti dé ojú ṣùṣù báyìí. Everybody wa náà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ níta báyìí. So Elédùmarè á fún wa ṣe. Àwọn bàbá yìí náà wọn lè dá ṣe, wọ́n ń gbìyànjú ni. Tá a bá wo ti ọlá tí Ọlọ́run fún Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, tá a bá wo tọlá tọ́lọ́run fún wọn, kò ń ṣe ẹni kí wọ́n ń ṣe ẹni tó máa sọ pé ẹni jẹ́ kí n jáde fún ìrìn àjò yìí mọ́. Ṣùgbọ́n
À ń sọ̀rọ̀ lọ́wọ́. Ọlọ́run
kí ló ń porúkọ ẹ̀? Ilẹ̀ Yorùbá yìí ó mú bàbá yẹn lọ́kàn pé sẹ́ àwọn ọmọ yóò gbọ́dọ̀, a gbọ́dọ̀ kú sí oko ẹrú. Òun ló fà á so tí bàbá yìí fi jáde. A lè gbàgbọ́ pé lágbára Elédùmarè, àjọ máa délẹ̀ Yorùbá.
Àṣẹ.
Ní ìgbàkúgbà tá a bá na ìrìn, tá a bá na flag Yorùbá Nation tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, àti èmi àti ẹ̀yin àti gbogbo apáta, wọn ní fẹ́nikẹ́ni ṣe àwa.
Àṣẹ.
Torí àwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá gbọ́ àdé àná, àwọn tó ti lọ sí country mi ti lọ àdé country mi, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ lánàá country, gẹ́gẹ́ bí kábíyèsí mi, kábíyèsí ti lọ dáadáa, wọ́n ti mọ̀ ìyà ń jẹ ọmọ Yorùbá.
Àfẹ́rí bàbá.
All right sir, all right sir. Hello.